Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ káàbọ̀ sórí Èmi Náà ń Sọ Yorùbá. Ẹniọlá ni orúkọ mi. Èyí ni apá kẹta ọ̀rọ̀ ìṣe ẹ̀kọ́ tí a ti ń kọ́ bọ̀. Nínú ẹ̀kọ́ yìí, ẹ máa kọ́ àwọn ọ̀rọ̀ ìṣe míì sí. Mo rọ̀ yín pé kí ẹ lọ wo ọ̀rọ̀ ìṣe apá kìíní àti apá kejì tí ẹ ò bá tíì wò tẹ́lẹ̀. Mo lérò pé àwọn ẹ̀kọ́ tẹ̀ ń kọ́, ẹ̀ ń lo àwọn ọ̀rọ̀ yìí ní ojoojúmọ́. Ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú láti máa lò wọ́n. Ọ̀rọ̀ tí a máa kọ́kọ́ gbé yẹ̀wò lénìí ni kà á, kà, kà. Mo ka ìwé. Mo ka ìwé. Mo ka ìwé. Mò ń ka ìwé. Mò ń ka ìwé. Mò ń ka ìwé. Mo máa ka ìwé. Mo máa ka ìwé. Mo máa ka ìwé. Gbọ́, gbọ́, gbọ́. Ó gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀. Ó gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀. Ó gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀. Mi ò gbọ́ nǹkan tí ẹ̀ ń sọ. Mi ò gbọ́ nǹkan tí ẹ̀ ń sọ. Mi ò gbọ́ nǹkan tí ẹ̀ ń sọ. Ẹ máa gbọ́ tí wọ́n bá ń sọ̀rọ̀. Ẹ máa gbọ́ tí wọ́n bá ń sọ̀rọ̀. Ẹ máa gbọ́ tí wọ́n bá ń sọ̀rọ̀. Dúró, dúró, dúró. Ó dúró dè mí láàárọ̀. Ó dúró dè mí ní àárọ̀. Ó dúró dè mí ní àárọ̀. Dúró dè mí. Dúró dè mí. Dúró dè mí. Ó máa dúró dè wọ́n. Ó máa dúró dè wọ́n. Ó máa dúró dè wọ́n. Mọ̀, mọ̀, mọ̀. Ó mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Ó mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Ó mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Mo mọ̀ wọ́n. Mo mọ̀ wọ́n. Mo mọ̀ wọ́n. Ọ̀rọ̀ tó kàn tí a fẹ́ gbé yẹ̀wò ni kọ́. Kọ́ ní ìtumọ̀ méjì. Kọ́ kí èèyàn kọ́ nǹkan àti kọ́ kí èèyàn kọ́yàn ní nǹkan. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ ọ̀rọ̀ gbólóhùn fún kọ́ kí èèyàn kọ́ nǹkan. Mo kọ́ iṣẹ́ aṣọ rírán. Mo kọ́ iṣẹ́ aṣọ rírán. Mo kọ́ iṣẹ́ aṣọ rírán. Mò ń kọ́ ìwé kíkà. Mò ń kọ́ ìwé kíkà. Mò ń kọ́ ìwé kíkà. Mo máa kọ́ oúnjẹ sísè. Mo máa kọ́ oúnjẹ sísè. Mo máa kọ́ oúnjẹ sísè. Nísìnyí, ẹ jẹ́ ká wo kọ́ kí èèyàn kọ́yàn ní nǹkan. Mo kọ́ ọ ní aṣọ rírán. Mo kọ́ ọ ní aṣọ rírán. Mò ń kọ́ ní ìwé kíkà. Mò ń kọ́ ní ìwé kíkà. Mò ń kọ́ ní ìwé kíkà. Mo máa kọ́ ní oúnjẹ sísè. Mo máa kọ́ ní oúnjẹ sísè. Mo máa kọ́ ní oúnjẹ sísè. Mo mọ̀ pé kọ́ àti kọ ó jọra wọn, ṣùgbọ́n ẹ máa rí ìyàtọ̀ tí ó wà láàárín wọn bí ẹ bá ṣe ń lò ó nínú àwọn ọ̀rọ̀ tí ẹ bá ń sọ. Kí ẹ dẹ̀ fi ọkàn sí àmì tó wà ní orí àwọn méjèèjì. Kọ́, kọ, re, kọ́, mí. Ìyàtọ̀ yẹn máa ràn yín lọ́wọ́. Tí ẹ kò bá mọ bí wọ́n ṣe ń fi àmì sí orí ọ̀rọ̀ èdè Yorùbá, màá rọ̀ yín pé kí ẹ lọ wo ẹ̀kọ́ àmì ohùn apá kìíní àti apá kejì nínú ẹ̀kọ́ kẹrin àti ẹ̀kọ́ karùn-ún. Á lè jẹ́ kó yé yín dáadáa bí a ṣe ń lo àmì ohùn nínú èdè Yorùbá. Ọ̀rọ̀ tó kàn tí a máa gbé yẹ̀wò ni pa, pa, pa. Pa ní ìtumọ̀ tó pọ̀, ṣùgbọ́n nínú ẹ̀kọ́ yìí, ìtumọ̀ mẹ́ta la máa gbé yẹ̀wò. Ìtumọ̀ àkọ́kọ́ ni pa nǹkan, pa nǹkan. Ta ni ó pa iná? Ta ni ó pa iná? Ta ni ó paná? Mo ti ń pa á. Mo ti ń pa á. Mo ti ń pa á. Mo máa pa iná. Mo máa pa iná. Mo máa pa iná. Ìtumọ̀ kejì. Ó pa ejò. Ó pa ejò. Ó pa ejò. Ó ń pa ejò. Ó ń pa ejò. Ó ń pa ejò. Ó máa pa ejò náà. Ó máa pa ejò náà. Ó máa pa ejò náà. Ìtumọ̀ kẹta. Wọ́n pa owó gan ní èní o. Wọ́n pa owó gan ní èní. Wọ́n pa owó gan ní èní. Òwò èso ń pa owó fún mi gan. Òwò èso ń pa owó fún mi gan. Òwò èso ń pa owó fún mi gan. Mo máa pa owó ní ọ̀la. Mo máa pa owó ní ọ̀la. Mo máa pa owó ní ọ̀la. Wẹ̀, wẹ̀, wẹ̀. Túndé ti wẹ̀. Túndé ti wẹ̀. Túndé ti wẹ̀. Túndé ń wẹ̀. Túndé ń wẹ̀. Túndé ń wẹ̀. Túndé máa wẹ̀. Túndé máa wẹ̀. Túndé máa wẹ̀. Fọ̀, fọ̀, fọ̀. Tòkunbọ̀ fọ ọkọ̀ ẹ̀ ní àná. Tòkunbọ̀ fọ ọkọ̀ rẹ̀ ní àná. Tòkunbọ̀ fọ ọkọ̀ ẹ̀ ní àná. Bọ́ládé ń fọ aṣọ. Bọ́ládé ń fọ aṣọ. Bọ́ládé ń fọ aṣọ. Fọlákẹ́ máa fọ abọ́. Fọlákẹ́ máa fọ abọ́. Fọlákẹ́ máa fọ abọ́. Ọ̀rọ̀ ìṣe tó kẹ́yìn tí a máa gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ yìí ni tàn, tàn, tàn. Mo tan iná. Mo tan iná. Mo tan iná. Mò ń tan iná. Mò ń tan iná. Mò ń tan iná. Mo máa tan iná. Mo máa tan iná. Mo máa tan iná. Àwọn ọ̀rọ̀ ìṣe tí a máa gbé yẹ̀wò ní èní nìyẹn. Mo lérò pé ẹ̀ ń gbádùn àwọn ẹ̀kọ́ yìí bí mo ṣe ń ṣàlàyé rẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ máa gbìyànjú pé ẹ̀ ń lo àwọn ọ̀rọ̀ yìí, torí tí ẹ kò bá lò wọ́n, kò sí bí ẹ ṣe máa mọ̀ wọ́n. Ẹ gbìyànjú láti máa lò wọ́n. Nínú ẹ̀kọ́ tó kàn, ẹ máa kọ́ ẹ̀yà ara ní èdè Yorùbá. Ṣeun tí ẹ wo ẹ̀kọ́ ìparí.
Màá rí yín nínú ẹ̀kọ́ tó kàn. Ó dìgbà. Did you enjoy today's lesson? Do you find my lessons valuable and enjoyable? If you do, please consider subscribing to my channel, like and comment down below, and as well share with your friends and family that might benefit from these lessons. Thank you so much for stopping by, and as well remember to follow me on my social media platform, my IG, Facebook, and Twitter at ISYoruba2. I look forward to seeing you in my next lesson. Thank you.